Mo ṣe yín lọ́ba, mo gbé yín ga. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ kẹ́ ẹ gbẹ́ ẹ̀yìn mi. Mo dúpẹ́ lórí ọkọ, lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Olú, ẹ gbọ́ ẹ̀yìn kẹ́ ẹ gbọ́ ọpẹ́ mi, Ọlọ́run. Bàbá, mo fi ọkọ mi lé yín lọ́wọ́, Ọlọ́run, ní orúkọ Jésù. Ẹ bá mi ṣọ́ àti lọ àti bẹ̀. Olú, ẹ bá mi pamọ́ lórúkọ Jésù. Ẹ má jò jáde lékú lọ́wọ́, ẹ má jò wọlé lé àìsàn lọ́wọ́, Ọlọ́run. Bàbá, mo fi gbogbo ibi tó ti submit proposal sí lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Olúwa, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kí proposal náà kó jẹ́ pòrìn nọ́mbà wọn tó máa máa pè lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kó máa pè fún iṣẹ́ ní orúkọ Jésù. Gbogbo ibi tó ti fọkàn ṣẹ́ sí, Olúwa, ẹ jẹ́ kó bọ́ sí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kó bọ́ sí. Olúwa, ẹ bá mi lànà fọ́kọ mi. Olúwa, ẹ bá mi gbé ọkọ mi ga. Olúwa, ẹ bá mi lànà fọ́kọ mi. Olúwa, ẹ bá mi gbọ́ ọkọ mi ga. Olúwa, ẹ gbọ́ ọkọ mi ga lẹ́nu iṣẹ́ Ọlọ́run. Olúwa, ẹ bá mi ṣe ní orí, ẹ má jẹ́ kó jẹ́ ìrù. Olúwa, ẹ bá mi ṣe ní orí nídìí iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run, ẹ jọ̀wọ́, ẹ ṣàánú fọ́kọ mi, ẹ ṣàánú Fèmí náà. Olúwa, ẹ bá mi ṣọ̀nà ẹ̀ ní rere. Olúwa, ẹ bá mi ṣọ̀nà ọkọ mi ní rere. Ó yá, ní orúkọ Jésù, ẹ bá mi ṣọ̀nà ọkọ mi ní rere, Ọlọ́run. Olúwa, ẹ bá mi ṣọ̀nà ẹ̀ ní rere. Olúwa, ẹ bá mi lànà fún níbi tí kò sí ọ̀nà. Olúwa, ẹ bá mi lànà fún. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ kẹ́ ẹ gbẹ́ ẹ̀yìn mi. Mo dúpẹ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà mi. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah.
Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Ah, bàbá mi, ẹ máa ṣe, Ọlọ́run ẹlẹ́dàá mi, ẹ máa ṣeun. Ẹ ṣé fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe láyé mi. Ẹ ṣé tẹ́ fún mi níyàwó rere. Ẹ ṣé fún jíjẹ, fún mímu, màá jáde, màá wọlé láyọ̀ àlàáfíà. Ẹ ṣé fún àná, ẹ ṣé fún ọjọ́ òní, ẹ túbọ̀ ṣe fún nǹkan tẹ́ fẹ́ ṣe nígbésí ayé mi lọ ní ọ̀la. Ẹ ṣé fún gbogbo proposal tí mo ti submit. Continue to be with us in my going out and my coming in. Continue to be with us. Lágbà.
Àmín. Darling,
Kí ló dé tó wá distract mi?
Abaladura.
Ó yá, lọ sùn, mo ń gbàdúrà lọ́wọ́. Mo ń gbàdúrà lọ́wọ́ náà.
I know. Ẹ ká jọ gbàdúrà jàre, ṣé kò dábàá yẹn ni? Ohun ẹni mo kàn ń gbọ́ lójú oorun.
Alright, ọ̀dà, ọ̀dà.
Ọkàn mi ti lọ.
Hey, be in the spirit.
All right, darling.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọba o, mo commit èmi àti family mi sọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àwa dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín. Àmín. Olúwa ṣé.
Ẹ máa ṣe tẹ́. Things tí mo bá need láti fi tọ́jú ìyàwó mi, Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, ẹ provide fún mi.
Yeah, baby, what's up?
Babe, mo fẹ́ kí a tó máa lọ.
Ó jẹun ẹ̀ náà.
Èyí tí mo ti jẹ tí mo òkè, ọmọ pé ìrìn Ìbàdàn kì í ṣe nǹkan kékeré. Èmi náà mo fẹ́ ṣe kí á kí n tètè padà wálé.
Ṣé mo kókó ní la fi ń gbé títà?
Ìyàbọ̀ ilé tí mo ti jẹ ti wà òkè. Tí bí bá pa mí, I will eat from the lunch box.
Okay, no problem.
Yeah.
But, baby, jọ̀ọ́ ṣàánú mi o. Tó bá ìpínlẹ̀ tí ń ṣú, jọ̀ọ́ má fa má fòrò rẹ̀. Kò wọ́ ọ̀tẹ̀ kan nínú ìgbà kó relax rẹ̀. Tó bá dẹ̀ dọ̀rọ̀ máa bọ̀ ní.
Yeah, I'll do just that.
All right then.
Okay.
Dẹ̀ tí wàá miss ẹ o.
Promise, promise, darling.
You of course.
Èmi àti ẹ̀ la jọ wà lálẹ́ àná.
Mm-hmm. Mm-hmm. Yeah.
Mo kàn fi nílẹ̀, mo ní journey, jẹ́ tètè máa lọ, jẹ́ tètè máa lọ. Ìgbà láàárín àṣà ìlọ́dọ̀ rẹ̀. Máa wọ̀ rí ọdún before you know it.
Ẹ ní sùúrù o. Ẹ ti wá wọṣọ tán, ẹ ti wá fẹ́ mọ́ ọ lọ ni tí mo sì ń dúró dè yín nù yàrá látẹ̀kàn.
Dóde mi, dóde mi fún kẹtù.
Ẹ ṣe ẹ wá ní fún mi ní nǹkan tí mo ní ẹ fún mi kẹ́ tó mọ́ ọ lọ ni?
Ẹ mo ti ṣe, mo ti mú owó fún ọ lẹ́yìn owó kí tó tún ló kù tí mo fẹ́ fún àbí èèlò lèmi náà rí, èèlò ni mò ń pa. Wo bí nínú òróró ara lèmi náà ti ń wá tí mò ń múlẹ̀ ń wo ẹni tá a bá jọ ń fúnra wa kájọ máa fẹ́, kájọ máa fẹ́ bá a gbà bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ ṣe ṣeun mi ò jẹ sọ̀rọ̀ owó mo wá ń bá yín sọ ni.
Kí tó wá ní?
Ṣé fẹ́ pa mí sára ni?
Bíi ti bó?
Ṣé fẹ́ pa mí sára ni? Ẹ wò, yìí tí kan mù o, yìí tí kan mù, yìí sì tí wà òkè.
Mo dáràn, ẹ gbà mí o, ẹ gbà mí, rí rẹ̀ rí o, ìfẹ́ rí rẹ̀ rí o. Ẹ o ti ṣe kí ni ìgbọ́ dáadáa.
Àní tí kan mù tí wàá mọ̀ parọ́ fún yín ni.
Pẹ̀lú gbogbo ń dájọ́ sí lálẹ́ àná mọ́jú nígbà tó ń dùn mọ́ tó sọ pé I'm coming, tó sọ́dọ̀rin tó ń dùn mọ́ tó sọ́dọ̀rin, I'm coming, I'm coming, I'm coming, ọkọ mi lẹ́ẹ̀kínní, ọkọ mi lẹ́ẹ̀kejì, ọkọ mi lẹ́ẹ̀kẹta, ọkọ mi lẹ́ẹ̀kẹrin, nígbà tí ń lọ bí orí 10, èmi àti ẹjọ́ mọ̀ọ́mọ̀ fi ṣe night vigil àfi ṣe mọ́jú ni. Láàárọ̀ yìí ó tún ti gbá géèmù, mo ti gbá bọ́ọ̀ kan láàárọ̀ yìí, àbá àti ìjọba bọ́ọ̀ láàárọ̀ yìí, sáàgbà má ṣe láàárọ̀ yìí.
Ẹ àmọ́ yìí sì tí kan mù náà ni.
Ah, tó bá jẹ́ pé o ò tí kọ́ mu, o ò lè kọ́ mu mọ́ lónìí o. Bí tí mo bá dé òun, do your best and leave the rest ní o.
Jáàṣẹ yọkan.
Kẹ́mi ò kú fáwọn ọ̀tán ni mí àbí kí n lè kú fọ́tàyọ̀ àbí àléyìn ò lè tó àyàn obìnrin lọ́rùn, kò sí tẹ́yà lè ṣe láyé ẹ̀ lè èèyàn lè tóbìnrin lọ́rùn, kò sí tó lè ṣe fóbìnrin, wọ́n bá ọrùn sáà ni, ọba àrà mọ́síngọ̀ wọ́n máa rún, ọba àlò tramadol wọ́n máa rún, ọba àlámólì wọ́n máa bọ ọrùn yàwó ẹ̀, kò sí kọ́ ra helicopter wọ́n bọ ọrùn yàwó ẹ̀ náà ni, kọ́ ra réǹjì fún wọ́n bọ ọrùn yàwó ẹ̀ náà ni, ọ̀wá lè rún èmi pa ọ́. Tó wáyé pé tó gbọ́n olóyún kọ́ọ̀mù yìí ni wo bí the number you are trying to call is not available, maybe you try again later. Yòókù Ọlọ́run fà báyìí sí.
Ẹ ní sùúrù. Ẹ mẹ́ pé yìí tí kan mù o, bí bá sì tí kan mù inú ọmọ ọrùn mi ni o. Kó má jẹ́ ilé ìwòsàn lẹ́ẹ̀tì wá bá mi o.
Jẹun fún ọlọ́gùn kí n tó lọ ń gbà náà, má bínú. Sórí lọ sí àwọn fámásì, lọ béèrè oògùn téèyàn bá kọ́ọ̀mù tí òfin ní jẹ́ nírún yàn, iye tó bá jẹ́ ìwọ pè mí, jẹ́ kémi ọ̀sẹ̀ díẹ̀ sí ọ kọ́ rà á kó lo ara rẹ̀ ó wà lẹ́ni pẹ̀sẹ̀. Tó bá mọ̀ kí wọ́n rí tábìlẹ̀tì rẹ̀ tà fún ọ, lọ wá iyọ̀ àtomi gbígbóná kó fi fọ everything. Ọlọ́run fà báyìí ká sí.
Ẹ máa ń lọ nù.
Ara ẹ̀ wà lẹ́ni kíá.
Ẹ fẹ́ fi iṣẹ́ lélẹ̀, ẹ fi iṣẹ́ lélẹ̀ ní ìsìn ẹlẹ́ẹ̀ní ṣe ẹni bí tíbi iṣẹ́ lẹ fẹ́ lọ ṣe kò burú, ẹ mọ̀ lọ. Ṣe rí bẹ́ẹ̀ yóò bá fokólẹ̀ bí ò bá ro alágbàro ni ó bá ro last last. Ẹ̀yin ẹ mọ̀ lọ, ẹ padà wá bá mi lé ilé làpò tí ń jókòó déjì àdàràdà.
Okay. Hello? Ìfẹ́ mi. You what? Ọmọ yẹn sàn mi, ọmọ yẹn kéré. Ó ti miss mi nísinsìnyí. But mo ṣe kún un lé ní now. Ọ̀dà, I miss you too. I miss you more, as a matter of fact.
I can feel every of your touches on my body.
Oh. Okay, jẹ́ kí mi náà kí n sọ nǹkan tí mo miss fún ẹ. Number one, mo miss smile ẹ. Mo miss bó ṣe máa ń wò mí tí n bá ń jẹun.
In fact, ṣe ló dẹ̀ pé kò wà lẹ́gbẹ̀ẹ́ mi nsìn tí mi sẹ́.
I can't wait to be with you to jump into your arms and kiss you.
Anyway, má fojú mi sọ́nà o.
Baby, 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 jọ̀ọ́, jọ̀ọ́ bá ń cut call, manager wa ń pè mí. Yes, ibi tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́.
Alright then.
Yeah. Hello? Yeah, mo wà lọ́nà, mo wà lọ́nà, mo ti ń bọ̀ báyìí.
Ó fọ́nì látẹ̀kùn, mo ti ń expect call ẹ̀ náà.
Mo ti ń bọ̀.
Tí bá wá ṣáájú ẹ dé hotel ńkọ́?
Oh, okay. Tó bá ṣáájú mi débẹ̀ jọ. Kó dúró ní reception. Hmm?
Súnkànmí ló ń bá sọ̀rọ̀ ẹ̀. Ah, no problem. Hold on, sister ṣẹ̀ṣẹ̀ wọlé.
Oh, Sister Tinu. Gbé fún wọn, gbé fún wọn, gbé fún wọn.
Ó ga ọ́. Ẹ lọ Súnkànmí.
Ọkọ tí mojú aya tán báyìí sìn. Alárìnà tiwa kó yẹ̀ bá ló sọ fún mi yẹn o.
Ah, no, no, Sister T, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ náà, ẹ̀yin náà mọ̀ náà. Eh?
Anyway, ó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sìn yìí o. Kó dẹ̀ fi envelope mi ránṣẹ́ sí mi, kó dẹ̀ ga dáadáa. Mọ̀ pé nǹkan tó ń sá fún nìyẹn.
Ó ti yé mi, màá fi nǹkan ránṣẹ́, màá ṣe normal. Ẹ trust me now, màá ṣe normal.
Mind you, ṣòro ọmọ tó ń bọ̀ lọ́dọ̀ yẹn, ẹ̀yin lójú mi ni o. Má jẹ́ kó sọ fún mi pé ò take care òun, otherwise màá bá ẹ jà.
Ẹ má worry, nothing like that tó máa ṣẹlẹ̀. Ẹ ṣáà mọ̀ pé anything ò kí ń ṣọmọ Ọlọ́run náà. So anything ò lè ṣe, ẹ má worry. Nothing, I'll treat her just nice. Hmm?
Okay, ìyàwó. Ẹ gbà. Oh, babe. Who you blush? Mo ti ń bọ̀. I'll call you.
Yeah. Sister T, Sister T mi. Wọ́n kó lọ kó lọ́nà fún mi, ẹ̀wọ̀n ń drive bí ìwé. Ta ló ráyè ẹ̀? Ìfẹ́ mi.
Yes, darling. Kò sí ní kí n check on you náà ni. Mo miss ẹ gan-an gan.
Don't worry, I miss you too.
Ṣé màá gbàgbé nǹkan tí wọ́n ní kó bá mi rà bọ̀? Má dẹ̀ pẹ́.
No, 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 màá tètè wálé lálẹ́ yìí. Ah, no. Must, must, mo promise ẹ. Mi ì tiẹ̀ ní pẹ́, mi ní pẹ́.
Má wojú obìnrin mi o. Yes, now. Oh. No, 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 no. Okay, baby, you know I love you.
I love you more. Ṣó ti catch ẹ? I trust you. Don't worry, I miss you too. I miss you. I miss you. All right, John, mo drive. Màá pè ẹ́. Màá pè ẹ́. Love you.
All right, darling. Later. Bye.
My baby, my baby. Oh.
Ṣé o mọ̀ kọ́kọ́ mi mo bá sọ̀rọ̀ yìí fún
Ìgbà náà wà ń kọ́.
mi ò
Nígbà tó jọ ọkọ rẹ̀ ló ń bá sọ̀rọ̀, ṣé onìkan lọkọ rẹ̀ ní sọkọ rẹ̀ ni? Wo bí ọlọ́kọ púpọ̀ ni o. Ah, kí ló dé? Torí pé mo ti ń gbà láàyè kó mọ̀ ṣe kínní. Gbogbo ẹ̀ náà, ṣé o lè ṣètò wa ni?
Mi ò like ẹ o.
Wo bí èmi ti ń rò kọ́mọ lọ jẹ́ pé ń lọ ń padà náà kan lẹ̀ fún báyìí tí ó dà kọjá, tí ó sọ̀dá, tí ọmọ bá tiẹ̀ lẹ́mí àti ó wà bẹ̀rẹ̀ sí ń ra wà gan gidi.
Ah!
Ah, Ọlọ́run.
Jọ̀ọ́ tó lọ Ọlọ́run má jẹ́ kó débẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Ẹ̀ wo bí lónìí tí mo wá yìí kì í ṣeré o, ìwọ ló ń gbọ́ yìí bá eré wa o.
Kí ló dé?
Ẹ sórí mo ṣe ń bọ̀, mo ti mú alẹ́ mọ́ jẹ̀dí mọ́ ọ̀pá ẹ̀yìn mọ́ fàtọ̀ mọ́ gbogbo ẹ̀ tó bá ti dà pọ̀ bá ọ̀nà ń pè lẹ́ empowerment.
Kí ló fi ṣe? Ọba yọ sí gbogbo ẹ̀ ṣe kí ni kí ni?
Kí ni ẹ tí wàá mú ọ lónìí wọ màá jọ ẹ lójú lónìí wọ.
O ṣáà take it easy. Ṣé rọra rọra má jẹ́ tó fẹ́ jẹ́ tán ni kí ló dé?
Lọ má jẹ́ tán o, má jẹ́ tán o, má jẹ́ tán o, má jẹ́ tán o lọ́lọ́.
Ah! Àkànní ọkàn máa ń dá mi lọ́rùn. Ọlọ́run. Mo máa ń gbádùn ẹ̀. Ah! Ah! In fact, orí ọ̀bọ̀n yẹn kàn ga ni. Gbogbo nǹkan tó yẹ kó kó sábẹ́ ló fi ga.
Ṣọ́ra wa tá a kúrú yìí, gbogbo àwa tá a kúrú yìí sọ̀rọ̀ mi yẹ.
Ah! Nǹkan kì í sẹ́sẹ̀ ràgó.
Kúkúrú kọ́ mi máa lò gẹ̀gẹ̀ ló kúkú.
Àkànní fẹ́ ṣe mí léṣe.
Wọ́n mọ̀ pé àwa tá a mọ̀ ọ́ lò, àwa làwa ṣe kókó ẹlòmíì ọmọ jẹnẹrétọ̀ sáàtì. Olórí burúkú ni yóò sọ ọ́nà òsì kalẹ̀, wọ́n mọ̀ bá sáàtì jẹnẹrétọ̀ ni.
Irọ́ ni. Hey!
Èmi
Oh, people!
ó gbọ́ jù gan.
Hey!
Ṣó compulsory kí n feel?
Yeah, it's so compulsory you can feel information.
Yeah, sorry, yeah. Hello, babe. Hey, babe, báwo ni? Níbo ló wà? Eh, okay. No. Bó bá ti wọlé báyìí, wàá rí mi ní reception. Yeah. All right, babe. Má pẹ́. Okay.
Thank you, sir.
Yeah. Hello! Báwo ni? Sorry, traffic. Okay.
Excuse me, sir. Orúkọ yìí, sir.
Sukomi.
Okay, Mr. Sukomi.
Yeah.
Okay, 10,000 naira on it. Ẹ jẹ́ sẹ́ máa sign síbí báyìí, sir.
Kí n tún sign fún kí ni?
Ẹ jẹ́ máa sign. Thank you.
Okay. Báwo?
Staff Ṣadé, ẹ jọ̀ọ́ ẹ wá.
Did you miss me?
Please be fast.
Miss.
Ẹ bá mi usher wọn lọ sí room wọn.
You.
Thank you. Okay.
All right. Oh, okay. After you. Ìwọ, èmi àti ẹlẹ́ni.
Kí ni Intention ẹ?
A máa ta tán. Sọ pé o miss me. Okay. Sọ pé o miss me.
Wait, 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 wait. Oh! Okay. Now I know you miss me. Let me go shower.
Babe, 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 oh.
Let me go shower. What is wrong with you?
O need láti lọ shower now. Ara mi ti wà lọ́nà, jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe.
Sweat, sweat, stress.
Eh, sweat yẹn náà ní ingredients.
I know. Wait, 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 wait. Under the shower. Have you thought of that?
Yeah, under the shower. Yeah. Oh.
Àbí wàá tán kó jẹ ọ̀rọ̀ nù mí. Bí ìwà ń sáré pa mí lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ mo lè jẹun láàárọ̀. Ọ̀gá o.
Akọni kọni.
Jọ mi lójú. Ìgbà tó padà jọ wá lójú náà.
In fact, Akọni. Kí ló dé? Ṣé o gbádùn oúnjẹ yẹn?
Gan.
O sure?
Mo gbádùn ẹ̀ gidi. Kí ló dé? Ta ló sọ àṣírí ìkọ̀kọ̀ fún ọ? Ta ló sọ sífìnìsì rẹ o? Ta ló kọ pé mo fẹ́ràn ẹ̀bà àti ewédú àti ẹja àti pọ̀nmọ́ tó gbàtà mi? Sífìnìsì wà o, àwọn èèyàn dá o, wọ́n rí mi tán gan gidi ni o.
Ṣé o gbádùn oúnjẹ yẹn?
Bó ṣe ń wo yìí, ẹ̀bà àti ewédú àti ẹja àti pọ̀nmọ́.
Irọ́ ni.
Tí n bá gbé lura tán, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ géèmù ni.
Sọ́pọ̀ tán.
Ṣé mo fẹ́ parọ́ fún ọ? Ṣé bí mi àti ẹ̀ lájọ bẹ̀rẹ̀ yìí?
Twenty one.
Tí n fojú ẹ̀ rí lónìí, ó lo tí ọba nínú kọ́ já pàṣọ mọ́ sùpà àbí kọ́ jó sùpà mọ́ pàṣọ, yóò ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nu méjèèjì.
Kí ló wá le tó tó yẹn?
Ṣé ń tán ni?
Ṣé òun pé ń ta bá fẹ́ tà? Bí bọ́lá ń bọ yóò ní.
Dona, ìwọ fẹ́ tà mí?
Irọ́ o, títà bí bẹ́ẹ̀ yẹn kọ́ o.
Ebi bó wa ni.
Lórí eré.
Ọ̀dìrọ̀ ló sọ.
Ẹ̀hẹ́n. Máa bó ẹ pa.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí máa jẹ gbogbo kíní ìtàn, ò ní wò tán rárá.
Season film.
Èmi mo sọ bẹ́ẹ̀ àti ìbẹ̀rẹ̀.
Irọ́ ni.
Àṣà àkàwọ́ ọmọ ara wa ni. Ọlọ́ngbọ́n tó o bá kọ orin orò, ó sì kọrin eégún.
Èwo tún lórí òrò inú ẹ̀kọ́ tó wà lẹ́ Akànnì. A ní kó tẹ́ kánlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n kó rún mi.
Mọ́ fọ́.
Kó yá mi láta.
Mọ́ fọ́. Àwa kọjá ẹni tó ń lọ tramadol. Ayé tramadol ò ní da.
Akànnì, wàá gbà.
Pé
ọmọ Ẹdó ni bàbá mi.
Irọ́ ni o.
Ìṣòbò nìyá mi.
Mi ò torí ẹ̀fọ́.
Irọ́ ni.
Ọlọ. Ìyìn torí ẹ̀fọ́. Gbogbo sórí mi tó gbọ́ rí láyé àtọ̀run òní ni màá sọ fún wọn.
Ó yá.
Gbọ́ mi, ìyá tó bí mi lọ́mọ, ọmọ adó àwáyé ni.
Irọ́ ni.
Ọ ṣe ń tọ́ ni sórí bàbá mi gangan, ọmọ adó odò ni. Wọ́n relocate lọ́yọ́ ni, ibẹ̀ náà ti kọlà fún mi. Tí n bá mú ọ lónìí, tí n bá tún padà mú tó ti mú ọ lẹ́ẹ̀kan, ló ń pariwo, ló ń gbọ́kọ̀ rẹ ṣépè. Sọmọ pé ńgbà tí mo débì kan, òun gbọ́kọ̀ rẹ ṣépè ni pé bó ṣe lọ re, bó ṣe lọ re, kò ní bọ̀ re.
Ẹ jẹ́ ọjọ́ bọ̀ rè.
Ẹ ń bọ̀dá, mo ti gbọ́. Sọ wá rí tábà padà múra wa nísìn, nígbà tá a bá igba 90 minutes nínú kọ́ bọ́ sí draw àbí kọ́ jẹ́ gógó, ìkan ṣẹlẹ̀ nu méjèèjì o.
Akànní.
Ọlọ́run.
Let's go there. Ọmọ náà mọ pa.
Bọ̀ bọ̀ bọ̀.
Àná pp.
Mo bọ̀, mo bọ̀. Ah, ó ti tọ́, ó ti ẹ̀mí tó yẹ pé mo sọ fún ọmọ ní mo ẹ̀ bá ara mi kí n tó máa bọ̀.
Akànní.
Èmi ò tí ì débi bátìrì tí mo fẹ́ lò gangan.
Irọ́ ni.
Ẹ sábà bátìrì mo Bátìrì tí mo fẹ́ lò gangan.
OPP. Wàá gbà. Ó yá. Wọ́n ní wàá gbà sẹ̀.
Ara mi tiẹ̀ ń gbọ̀n. Wá gbóúnjẹ yìí.
Má jò gbọ́n o, Àkànní.
Wá gbóúnjẹ, wá gbóúnjẹ.
Ó yá.
Ó fẹ́ kú lálẹ́.
Yé.
Yeah! Ó lè dìde, dìde náà pẹ̀lẹ́, ọ̀rọ̀ jẹ́ jẹ́ ẹ́ ó lè dáhùn. Jọ. Irọ́, ó ṣe mo gbà, ó ṣe mo gbà, ó yóò ṣubú ni, ó yóò ṣubú. Ah, ah, tani mo máa sọ fún mo yóò ṣubú. Ó lè jọ, ó lè dìde, jọ, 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 ṣàtúnyẹ ó lè jọ.
Àkànní, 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 ṣàánú mi. Àkànní, ah, Àkànní ò ṣe kí n gbọ́ràn báyìí ná. Ah, Àkànní ò mà ní ẹdú ẹdú ẹdú. Ẹ Àkànní, Àkànní, ṣé mò ń lálàá ni? Àkànní, ẹ mo ti sọ, mo ní kó má ṣe márùn-ún, mo ní kó jẹ́ ká dúró lórí ẹlẹ́kẹrin, àgbà tó lọ sẹ́lẹ̀karùn-ún. Àkànní, ó ti kó bá mi, mo ti dáràn. Kí ni mo fẹ́ sọ? Àkànní dìde. Kí ni mo fẹ́ sọ fọ́kọ mi? Ah, kí ni jẹ́nẹ́rẹ́tọ̀ máa ń ṣe lórí bẹ́ẹ̀dì mi àtọkọ mi? Ẹnu mo fẹ́ fi sọ fáwọn èèyàn. Àkànní, please, Àkànní, Àkànní ti tútù. Kí ni mo fẹ́ sọ? Àkànní, jọ̀ọ́ ṣàánú mi. Ah, Àkànní, Àkànní, please. Àkànní, stand up. Get up, Àkànní. Àkànní, jọ̀ọ́ ṣàánú mi. Kí ni mo fẹ́ sọ fọ́kọ mi lórí matrimonial bed mi? Generator man, ìṣekúṣe bà tèmi jẹ́, àìnítẹ́lọ́rùn ti bà tèmi jẹ́. Ah, Àkànní, Àkànní, ah, mo ti fẹ́ gbé, mo ti fẹ́ ṣe jọ mí lójú. Àkànní, ah, no, Àkànní, Àkànní, ah, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Jọ mí lójú, jọ mí lójú, jọ mí lójú. Ah, àkóbá yé ibi tágbèrè sún ẹ dé. Ah, on my matrimonial bed. Àkànní, ṣàánú fún mi. Àkànní, please. Àkànní, yé, yé, ọkọ mi ló ń pè mí. Ah. Àkànní, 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 jọ̀ọ́ ṣàánú mi, dìde. Àkànní, Àkànní, jọ̀ọ́.
Inú ilé tèmi ò lè wọ̀ kí n jókòó ṣẹ́jú 2 tí màdàmú ti mọ ní ọyá ya, kí ló yẹn, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ọyá ẹ kí ló ṣẹlẹ̀ bí ṣe bí ta ni jẹnẹrétọ̀ wà.
Kìnìún lè wo tẹlifíṣàn lé àwa jòkó, ìyàwó ọ̀gá ò ní lérú ẹni bẹ́ẹ̀. Àwa tá a wúlò fún wọn gangan gangan ni wọ́n máa ń dà káàkiri bí ẹni ẹran pé yá yá jáde, má jòkó bẹ́ẹ̀, má tọ́ bẹ́ẹ̀, má tọ́. Tó bá wù ní kí ló lè máa ṣe inú ilé gẹ̀ láti bí wákàtí bíi 5 nílé onílé, àrífín àrífín. Sókan ni ìyàwó màdámù mọ̀ ló kàn nígbà bá fi ààyè gba kínní kan á nípọn lọ́rùn bí òdù. Inú lè bí mo lè tilẹ̀kùn pé lọ sùn, agbálẹ̀kùn kò ní ráyè jáde, màá ní mo rò pé ó ti jáde. Inú mi ò mọ̀ dáa bí wàá ṣe ibi téèyàn mọ̀ wà téèyàn mọ̀ ń tijú.
Èmi ò lè dìde. Dìde, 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 jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run ní kò bá ẹ dìde, dìde náà, dìde, jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló fẹ́ ṣe báyìí láyé mi? Kí ló fẹ́ ṣe báyìí láyé mi? Ọlọ́run. Dìde jọ̀ọ́, jọ̀ọ́. Tí ẹ dìde kó wá máa lọ. Tó bá délé ó lè dákú. Ẹ tèmi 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 wọ́n lọ pé kàríra lórí lọ́sọ̀rọ̀ náà. Hello? Sir? Yes, sir. Ẹ mo wà lẹ́ni, sir. Ah, contract tí mo submit, ẹ ti approve ẹ. Ah, ẹ ṣé, ẹ ṣé sir, ẹ ṣé. Kí n wá ní next week. Ó dà, I'll be there, sir. Okay, láàárọ̀ ọ̀la. Ah, ẹ ṣé, ẹ ṣé. Màá jí wá láàárọ̀ ọ̀la. No, I'm fine, sir. Mo wà okay, sir. Network ni. Ẹ sir, ẹ ṣé, sir. Ó dàbọ̀, sir. Ah, ah, ẹlẹ́dàá mi, mo dárò, mo dárò, tèmi ti dá. Ṣebí contract tí mo lọ submit lọ ti confirm yìí. Ṣebí òun mo ti fún parọ́ fún ìyàwó mi pé mo lọ sí Ìbàdàn, ọ̀dẹ̀ ti confirm ẹ̀ rà. Tọ́lá yìí pé mo mọ̀ débi màá ti jókòó sílé pẹ̀lú ìyàwó mi àjọ. Jọ̀wọ́ òde jí jí jọ. Mo fẹ́ ṣe báyìí. Ìdẹ̀mọ́ṣẹ́ dókítà títí jí ìsàlẹ̀ jí jí.
Àbọ̀kọ mi wà lọ́nà ló fi ń pè mí ni. I'm confused. Àkànní.
Hmm?
Ṣílẹ̀kùn náà, ṣó mọ̀ pé ń dáyàn dúró ni?
Ta lẹ béèrè?
Dáhùn náà, ó ti gbà yẹ kó dá mi dúró sẹ́nu ọ̀nà.
Ta nìyẹn?
Ṣílẹ̀kùn náà, báwo lè ń ṣe báyìí? Àṣó mọ̀ pé ń expect èèyàn ni?
Ẹ ní sùúrù, ní sùúrù.
Ṣílẹ̀kùn náà, ah. Dá mi lóhùn, dá mi dúró. Ah, sorry, wrong room, kò ń ṣe room tí mo bẹ̀rẹ̀. Mo máa Má bínú, I'm so sorry.
Kẹ́mi, Kẹ́mi, wo Kẹ́mi, ìwà arábìnrin mi ò dẹ̀ jọ lórí ibikíbi ibikíbi tí ẹ̀jẹ̀ bá lọ jọ ò jẹ́ padà wá. Ṣàánú mi kò tiẹ̀ padà wá jọ, má jẹ́ kí n lọ sẹ́wọ̀n báyìí jọ, ó ti sú mi.
Ah, can I do? Ah, Jọ̀mílójú. Anyway, I know what to do. Bàbá Òjó! Bàbá Òjó! Ah! Àwọn ilé ọ̀fẹ́ fún. Ọ̀rẹ́ lọ́ba ra paper tape wá.
Paper tape. Ah, àdúgbò yìí, paper tape, paper tape. Ẹ fẹ́ fi lẹ páálí ni.
Mo fẹ́ fi lẹ́mú. Ẹ wo, ẹ lè má rí nínú àwọn shops tó wà ládùúgbò yìí o. Ẹ lọ sí bus stop. Tẹ́ bá dẹ̀ rí, ẹ má wá o. Ẹ make sure pé ẹ wá kan.
Ah, paper tape.
Ẹ wo, ẹ tètè máa lọ, ọ̀gá Òjó, ẹ tètè máa lọ. Ah!
Madam,
Ẹ ẹ
kí lẹ fi ṣàkànní?
Kò sí oṣù ni, ẹ bá mi jí.
Ó sùn.
Ẹ bá mi jí.
Kí n bá jí ta ni?
Ẹ bá mi jákò ni.
Abájọ wọn ní gómìnir bá ń ṣàgbèrè bí ò bá parẹ́ ẹ̀ á pọkàn.
Ẹ pa mí sílẹ̀, má pa mí síta.
Ọtí dára ẹ̀ gbogbo àjọ para wá ta ni.
Tèmi bá mi.
Ọba ọ. Ọba ọ.
Ẹ ṣá o, bàbá Òjó, ẹ ṣàánú mi.
Ẹ bọ́ọ̀gá ni kọ́kọ́ pè bọ́lọ́pàá.
Ẹ má pẹ́ ní bòde, ṣàánú mi.
Gbogbo ní gbogbo ẹ para àdúgbò. Ẹ ò lè gbélé ilẹ̀. Ẹ má gbélé o. Má gbélé o.
Tèmi bá mi.
Má gbélé o.
Yé!
Ẹ má gbélé màdàmú.
Mo dárò.
Ẹ má gbélé màdàmú.
Mo dárò.
Màdàmú, ẹ má gbélé o.
Mo ti dárò.
Ẹ má gbélé màdàmú. Ẹ jẹ́ nǹkan tí mo fẹ́ pé o.
Mo dárò.
Má sọ lẹ́ o.
Mo dárò.
Má sọ lẹ́ o. Má sọ lẹ́ o.
Uncle, tẹ́lẹ̀ gbé dání.
Ẹ
Tẹ́lẹ̀ gbé dání, kí ló ṣẹlẹ̀? Lédi tẹ́jọ wọlé lẹ́ẹ̀kan sí dà.
Irọ́, ìyẹn wà nínú yàrá, ó ń rest.
Ó wà nínú. Ah, ẹ̀jẹ̀ lélẹ̀. Ah, ọkọ ẹ ti pààyàn.
Brother, brother,
Ah, ẹ̀jẹ̀ ti pààyàn. Máníjà! Ẹ ti pààyàn.
Ẹjọ, ẹjọ, ẹ ràn mí lọ́wọ́.
Ah, ẹ bù.
Ẹjọ, ẹni sùn, ẹjọ, ẹjọ, ẹ wò, ẹ wò.
Ẹ wọ ẹ̀jẹ̀ lẹ̀, ẹ ti pààyàn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Máníjà!
Ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré kẹ́rù mi, mo fẹ́ kó sínú mọ́tò.
Ẹ fẹ́ kẹ́rù sínú mọ́tò.
Ẹ mo ẹrù tí mo gbé dání, mo fẹ́ kó sínú mọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ti gbọ́.
Máníjà!
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ n bá yín sùn.
Máníjà! Ah, máníjà! Ẹ ti pààyàn wọ.
Ẹni sùúrù, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré gbé lọ sínú mọ́tò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Máníjà! Máníjà!
Kò lè ṣiṣẹ́ náà, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Ah.
Bàbá Sùpọ̀ sì lọ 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 látàárọ̀. Kó mọ́mọ́ yìí pé ó yẹ kóun wọlé. Ó wà rádaràda ó wá lélẹ̀.
Ìyàwó Àkànní.
Ah ah. Nọ́mbà tí mo pè ní ìsìn ní sọ switch off. Abẹ́ ìwà gbà mí irú kí n wà léléyìí. Ṣé kìí ṣe pé ọmọkùnrin yìí tún ti lọ mutí yó ni? Wọ́n bá ele mutí yó wọnú ilé ìlálẹ̀ èní ni ó mọ orú èèyàn tèmi náà jẹ́. Torí gbogbo wàhálà tí mò ń ṣe yìí torí rẹ̀ náà ni. Kó dé, kó jẹun, kó bomi ara ká bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni. Mo bá ilé pàṣán mọ́ la. Bí bàbá Àsùpọ̀ bá lè pàṣán mọ́ la, òun kò ní fojú borun. Torí mi lè wá kú kò lè jóye lé bàbá rẹ̀ o, kò lè wá báyé mi jẹ́, kó máa panṣá. Sísọ̀fù yìí náà ni. Bàbá Sùpọ̀ yóò ṣe yóò dá o.
Ọkọ mi, tí kò bá mi, yéé! Mo dárò, mo rí rẹ̀, ọkọ mi, ọkọ mi ṣàlọ́ mi, ọkọ mi, ọkọ mi, yéé! Mo rí rẹ̀, ọkọ mi tí kò bá mi, mo rí rẹ̀, mo ṣàgbẹ̀rẹ̀ dárò, ọkọ mi, yéé! Ọkọ mi, ẹ ti dúró, ọkọ mi, yéé! Àbúsùn ni, Àkànní kú ni, kò mí. Àkànní, Àkànní má kó bá mi, má ṣe má ṣe.
Gate man. Gate man yìí dà. Ẹ̀hẹ́, bá mi ṣí gate jàre.
Ẹ lè lọ bí akàn.
Kí ló dé? Mo ti sanwó hotel now. I'm free to go.
Ẹ kò sí nǹkan kan. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi lọ́lọ́run jogun gbogbo bí ìfẹ́ mi ni mo máa ń sí géètì, mo máa ń sí, mo máa ń gbà àwọn èèyàn ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ lè lọ bí kankan báyìí.
Hey, you. Ibo ló gbà lọ tó fi duty post ẹ sílẹ̀?
Ó lọ toilet ni, sir.
Ó lọ toilet?
Yes, sir.
Àánú gbogbo yín ṣe mí. Follow me.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni mo sọ pé mo ti sanwó, mo ti free láti lọ. My friend, ṣí gate fún mi, what's wrong with you?
Ẹ̀gbọ́n, mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, kì í ṣàgídí lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, lásọdá mo máa tẹ̀lé o. Bẹ́ẹ̀ ni, ẹ lè lọ bí kankan, ẹ kàn bínú lásán. Wàláì, tẹ́ ẹ bá lọ bí kan, ẹ pa mí ẹ̀yin.
A ní kó ṣí gate fún mi, Mr. Man, mo ti sọ, what was
Ọ̀pá sínú hòtẹ́ẹ̀lì tiwa. Ó wá fún mi nífẹ̀ẹ́ fún mi. Where is this girl?
Manager, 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 ẹ jọ̀ọ́ nítorí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìṣúná tí mo ní kó lọ pè wọ́n dà.
Gate man, madam, madam.
Lórí tó bá ti lọ, ayé yẹn ti bàjẹ́.
Bàbá ẹ ṣe wọ̀n, ìyá ẹ ṣe wọ̀n, ìyàwó ẹ ṣe wọ̀n, àwọn náà ṣe wọ̀n.
Ọ̀gá!
Àǹtí mi, manager, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ti wọlé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Manager, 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 manager.
Kí ló dé ṣe àjọ pẹ́ ni? Àbúrò ẹ̀ láti bàbá yẹn ní. Ẹyin wọ́n ní ẹ̀ wọ́n ti mú ọmọ ọlọ́wọ́.
Ẹ wò ẹ Gate man, gate man, gate man, àjà, àjà, ọ̀rẹ́ ni wá, mi ìbá yín jà, ẹ jọ̀ọ́ bọ́ bẹ́ẹ̀ mo ní àkẹ́sẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ní àkẹ́sẹ̀ ẹ jọ̀ọ́, àti, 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 àti.
Ó ti mọ kankan láàrin èmi àti ẹ. Àti ẹ̀fọ́ wẹ̀rẹ̀ ní o. Ẹ ní lọ́bẹ̀ kẹ́ bá ọlọ́pàá ẹ̀yí. Ẹ̀yí.
Ṣe rí ẹ̀wọ̀n yín báyìí máa wọlé.
Ọlọ́run bá pé ó yẹ ní, Ọlọ́run bá pé ó yẹ ní, Ọlọ́run bá pé ó yẹ ní. Ọ̀run pẹ́ pẹ́ lẹ́yìn wá ọ̀la, Ọlọ́run bá pé ó yẹ ní. Gbàtà kàn ní wọnú ilé látàárọ̀ tí ò jáde. Kí ni ń ṣe irú jẹnẹrétọ̀ wo ni ń ṣe? Sínú ilé lèyẹn ti ń ṣe jẹnẹrétọ̀? Ṣé bẹ́ẹ̀ ìkúlẹ̀ la gbé jẹnẹrétọ̀ wá sí? Tó kàn fi gbogbo ẹ̀kẹ́ òsì kọlà bí bọ́ọ̀lù eléke. Aláàárẹ̀ ò lè ra mọ́ yàrá bó bá domi àgbọ̀n jáde. Ibi ni ó gbà jáde. Ọ̀nà méjì ò wọ́ bí ju bí lọ. Ta ni ó mọ̀ bá àfáà ní jẹ́ra yìí? Bẹ́ẹ̀ ni náà bá mú yàrá yà á kọ́gà níbi bíbá mu. Ìyà tí ó jẹ́ yóò ju tajà tó wọnú mọ́sálásí lọ. Ìyà wọn sì jẹ́ ọ́ lónìí. Ibi báyìí ọ̀nà méjì ò wọ ẹyọ kan ẹni. Wọ́n ní aláàárẹ̀ ò ní rá mọ́ yàrá ló bá domi àgbọ̀n jáde. Akànnì àbí ìbá sínú lílo wọ̀ síbi tó lè gbà jáde. Bẹ́ẹ̀ wéèmí wéèmí ṣòkòtò sí àwọn ọmọ ọ̀gá àti bá lòkù ní wọ̀. Èyí ẹ̀sẹ̀ àgbà. Ẹ̀mí tọ́yàn bí àwọn fẹ́ tọ́ mi mo ní rẹ́dì. Èmi Ọlọ́run ló jogún fífẹ́ mi. Ìwọ òjò. Wọ́n kà ń wọlé yóò fún.
Olórí burúkú lòjó yìí o. Kí ló ń wá kiri òjò òsùn? Kí ló ń wá kiri tó ń mì kiri gbogbo orúkọ compound? Òjò òsùn by this time 2 a.m. lóru. Torí burúkú lọmọ òjò yìí o. Kí ni mo ti fẹ́ ṣe sí nǹkan tó wà ní báyìí? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Jọ mí lójú, jọ mí lójú, jọ mí lójú. Kí ló fẹ́ ṣe? Ah, I don't know what to do. I think I'm confused. I don't know what to do. Jọ mí lójú. Kí ló fẹ́ ṣe sí nǹkan tó wà níbẹ̀? Ah, gbèsè rèé. Àkànní.
Àsìn ẹ̀ dé bèbè ẹ̀wọ̀n.
Súnkànmí, ó ti dáràn.
Lérò pé o lè bo orúkọ iléeṣẹ́ wa jẹ́ kó lọ fọ́.
Láwọn ti pè léyìí. Sísọ̀fù náà ní sọ. Akànnì. Èmi mọ̀ pé n tó ṣe lénìí ìkà ló ṣe fún mi o. Kò sì sí wàhálà, kò burú. Èmi náà ó ṣe tèmi padà ni, ó dá ń lójú. Ń ṣe tèmi padà. Ìkà ọkùnrin.
Ẹ sọ fún mi pé Kẹ́mi kú. Súnkànmí pa Kẹ́mi. Ẹ irú ẹ̀ṣẹ̀ wo ló sọ pé Kẹ́mi ṣe fóun náà? Lọ́mọ tí nǹkan kan ò ṣe tó fi ẹsẹ̀ ara ẹ̀rìn jáde nulẹ̀ lánàá. Ìyẹn ni pé Súnkànmí lọ pa ni. Ọ̀gá ọlọ́pàá, Súnkànmí máa ṣẹ̀wọ̀n o. Ó ń láti ṣẹ̀wọ̀n ni.
Madam, ṣé ẹ fẹ́ máa kọ́ wa ní iṣẹ́ wa ní àbí báwo? Torí kò yé.
Kọ́yìn níṣẹ́ yín kẹ̀.
Because gbogbo ìtẹ̀ ń sọ yìí, ẹ fẹ́ wá sọ̀rọ̀ ayé di judge over this case.
Èyí ṣáà tí ẹ jẹ́ kémi àti Súnkànmí fojú ríra wa báyìí. Ẹ jẹ́ kí Súnkànmí wo ojú mi báyìí kó sọ ìdí tó fi pa Kẹ́misọ́lá fún mi.
Ẹ wò, ẹ fún wa ní àyè láti ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Súnkànmí tẹ̀lé ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n ti lọ mú wa, wọ́n tó ń dé, okay?
Ó better o, ó better. Súnkànmí. Investigation in progress. Ọlọ́pàá, ẹni tó pààyàn ló fresh báyìí. Pẹ̀lẹ́ o Súnkànmí. Jọ́ kí ni Kẹ́misọ́lá ṣe fún ẹ tó fi pè pa o? Torí wo ló pè jáde nílé?
Sítátì, kì í ṣèmi ni mo pa, kì í ṣe mo pa.
Ìwọ kọ́ ló pa. Ta ló pe Kẹ́mi jáde pé kó wá bóun? Ọwọ́ ta ló kú sí?
Madam, madam.
Ọlọ́pàá.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Mi ní ká ṣiṣẹ́ yín.
Ẹ wọ ẹni tí sọ̀rọ̀ ti ṣe wa.
Lọ́nà wo yẹn o?
Ẹ wò, ẹ wá máa lọ. Tá a bá ti ní ìdí ẹ̀ àbí tá a ní any information from you, máa kàn sí.
Kí wọ́n á máa lọ. Kí wọ́n á máa lọ. Ó sì yé mi. Wọ́n ti sọ̀rọ̀, ẹ ti fẹ́ sọ̀rọ̀ yẹn di nǹkan mi. Wo wojú mi dáadáa. Máa jẹ́ kó mọ̀ inú èèyàn tí mo jẹ́. Ó mọ̀ mi Súnkànmí. Má fíra mi wẹ̀. Ó máa ṣẹ̀wọ̀n. In fact, ẹ̀mí ẹ̀ máa bọ́ sí.
Madam, ẹ respect ara yín.
Ìwọ, àjẹwọ̀.
Madam. Ẹ respect ara yín now. Young man, sit. Sit down.
Yes, sir. Yes, sir. Ṣé
Ṣé o rí wípé láti ìgbà tí o ti wà níbà, kò sẹ́ni tó stress ẹ? And that is because we want to get the best from you. Okay? Now, má ti torí àwíjàre kí ìtàn kó tọ́ lẹ́nu. Nǹkan tọ́mọ obìnrin yẹn ṣe fún ẹ, òun gangan ni mo fẹ́ kó sọ fún mi. Ó lè ṣe nǹkan tó dùn ẹ́, tó dùn ẹ́ dọ́kàndọ́kàn, torí pé wà mí kí n kú, òun lẹ́lòmíì. Because àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n á kọ̀ push èèyàn débi pé èèyàn á ṣe nǹkan téèyàn ò lérò àbí nǹkan téèyàn ò fẹ́ ṣe. Mo mọ̀ pé ó likely kó jẹ́ pé revenge ló fẹ́ ṣe, tó fẹ́ take out on her, òun ló fi di nǹkan tó di. Nǹkan tọ́mọ obìnrin yẹn ṣe fún ẹ gangan tó fi pa, òun ni kò sọ sí. Ràn ra ẹ lọ́wọ́ kó lè ràn wá lọ́wọ́. Okay? Kí ló ṣe fún ẹ tó fi pa?
Ọ́fíìsà, mo fi Ọlọ́run búra. Kò kí ń ṣèmi ni mo pa. Mi lè pààyàn, mi pààyàn rí láyé mi, mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó kàn ṣẹlẹ̀ ni ó ṣubú. As a matter of fact, a ṣẹ̀ṣẹ̀ pàdé ní through àǹtí yẹn tó ṣẹ̀ lọ náà ni mo ti meet ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date la wá agree láti meet ní hotel. So ọjọ́ yẹn ló wá, ìgbà tó wá bá mi ní hotel. Àwa bẹ̀rẹ̀ sí ní bára wa ṣeré nínú bathroom. Àtẹ̀yìn ni mo ti mú dání. Ah, púpọ̀ mi mo dáràn láyé mi.
Ọ́fíìsà àtẹ̀yìn ni mo ti mú dání tàbí bára wa ṣeré kí n tó mọ̀ ló wá ó mú kíní ṣáwà yẹn dání kí n tó mọ̀ ó wá yọ̀ ṣubú. Kò wá dáhùn mọ́, ṣe ló dákẹ́. Mo wá try láti jí, mo ṣe try láti jí, kò dáhùn, kò dáhùn mọ́. Kò ṣèmi ni mo pa, ẹjọ́, believe me, kò dáhùn ni, kò kàn dá mi lóhùn mọ́ ni.
Ìwọ kọ́ ló pa?
Kì í ṣèmi ni mo pa, kì í ṣèmi ni mo pa, kì í ṣèmi ni mo pa. Ọlọ́run, Ọlọ́run máa gbọ́, kì í ṣèmi ni mo pa.
Ok. Nígbà tí o mọ̀ pé ìwọ kọ́ ló pa, after tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ló dé tí o ò pariwo síta káwọn ọmọ lè help ẹ? Wáyé tó ṣe jẹ́ wípé o wọṣọ fún un, o gbé sínú mọ́tò. Ìgbà tí àwọn security hotel wá béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe, ó sọ fún wọn pé mo ti yó ni. Jọ sọ fún mi, ibo gangan ló ń gbé òkú ẹ lọ?
Ṣe nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, mi ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó ń ṣe mí, ṣe ni gbogbo system mi dàrú, mo wá confused, mi tiẹ̀ mo tension yẹn ló mú mi ní tí mo fi rò gbogbo lọ.
My friend, keep quiet. Ọ̀gá, bàbá yìí ń tan ara ẹ̀ ní o, òun ló pa lédè yẹn. Ó wà obvious pé òun ló pa. Ibo ló ń gbókù ẹ lọ? Tí ò bá ti dá yẹ kí n fún lẹ́yọ̀kan lẹ́sẹ̀.
Calm down, okay. Are you married? Ṣé o ti marry?
Yes, sir.
Mm. Okay. Please, call your wife for us. Pé ìyàwó ẹ̀ kó bá sọ̀rọ̀ bóyá méjì àbí mẹ́ta. Yes, call your wife.
Ah. Mm.
Kí ló ṣẹlẹ̀?
Kò gbé ní sir.
Try that number again. Otherwise, I blow off your head.
Mo ti ń try it. Mo ti ń try it. Mo ti ń try it. Yes, sir, kò gbé.
Kò gbé.
Kò gbé.
Officer, phone ẹ̀ ṣì wà ní counter.
Bẹ́ẹ̀ni sir.
Please go ahead and
All right, sir.
please, tó bá fi fóònù tọ̀dọ̀ tiẹ̀, ó lè jẹ́ pé nítorí kò mọ nọ́mbà yìí ni ó ṣe pick ẹ̀. So let's see if she's gonna pick if you use your own phone to call her.
But kò ṣe mi mo pa.
No,
Kì í ṣe mi mo pa.
àṣìwà lẹ́nu ẹ̀ náà ni.
No, mo sọ fún yín ni kì í ṣe mi mo pa. Mi ò ní ṣe nǹkan bẹ́ẹ̀ láyé mi. Ọlọ́run ní jẹ́, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹnìkan ẹ ràn mí lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Give me this phone.
Ah!
Yeah.
Phone 9.
Okay. Kò gbé.
Try that number again. Tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí i.
Mo ń try ẹ̀. Ẹ ṣàbóyún ń sùn ní kò gbé, kò gbé, kò gbé, kò gbé, kò ń pẹ́ tó ìlú tó kọ̀ kò gbé.
See, Mr. Man, ó ti wá wà highly evident wípé you are not a responsible man.
Sir.
Because báwo ni responsible man ṣe máa máa pe ìyàwó ẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tí ò ní gbé? Ah, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ọ̀gá, bàbá yóò ṣe tó wà responsible rárá àti rárá.
Ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ̀yin lẹ ń take it lightly pẹ̀lú ẹ̀. Tí n bá fún lẹ́ẹ̀kan lẹ́sẹ̀ ọ̀gá, mo promise yín pé ó máa jẹ́wọ́.
No, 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 má worry, má worry, má worry.
Ó máa jẹ́wọ́ ọ̀gá.
Má worry. Ṣorí nǹkan. Ṣorí tó bá wá decide pé okay o, you're not willing and ready láti cooperate pẹ̀lú wa, ibi tó ti máa bá ara ẹ̀ ò ní láìkẹ́.
You will not like it. Officer, take him away.
Yes, sir. All right, sir.
Hello, sir.
Take him out of my sight.
Jacob.
Ẹ ṣé, thank you.
Wá, máa ṣe yàmàyàmà àfọwọ́rí ẹ̀ mi. O ti gbọ́?
Always effort wa bí báyìí now. They try láti jẹ́ kí everything wà comfortable fún ẹ láti sòótọ́. Kò sí wàhálà, ibi tó ti máa bá rẹ̀, ibi tí màá sì dé.
Olúwa, Olúwa, bá mi jí, bá mi jí ẹ̀kọ́ mi. Ah! Ìwọ lọba tó jí Lásárù dìde lọ́jọ́ kẹta nígbà ni Ọlọ́run kò sóhun tó lè ṣe, bá mi jí. Ah! Olúwa, jọ̀ọ́ bá mi jí ọmọkùnrin yìí, ṣàánú fún mi, má jẹ́ rógun àkóbá ẹ̀wọ̀n lélẹ̀ níwájú mi. Báwo ṣe fẹ́ ṣàlàyé, kí ni mo fẹ́ sọ fún ayé tó máa gbà mí gbọ́? Ah! Ah! Ọlọ́run, mo mọ̀ kó máa ṣe. Ah! Ah! Ọlọ́run, ìjọba mi dìde. Ìwọ ló jí òkú Lásárù ọjọ́ kẹta. Bá mi jẹ́ àkọ́ní, má jẹ́ dárọ̀. Tá mo fẹ́ ṣàlàyé fún tó máa gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìgbọ́ báyìí. Mi kò mọ pàkọ́ ni Ọlọ́run ṣàánú fún mi. Tó bá jẹ́ ìṣẹ̀yà àti bàbá mi ní dáríjì mi, kò bá mi jẹ́ akọni Ọlọ́run jọ. Akọni, ah! Akọni ò dáhùn. Ṣe tí wàá dá yọmí lójú. Tí wàá dọ́kọ̀ dédé dárí mọ́ báyìí. Ah! Ṣàánú mi, wojú mi, kí ni mo fẹ́ ṣe? Ẹ̀wọ̀n lélẹ̀, ẹ̀wọ̀n ló ẹ.
Yes. Ẹ ṣílẹ̀kùn. Ẹ wọlé.
Ọ̀gá. Sorry, is this your house?
Jọmí.
Olúwa ṣàánú, Olúwa jọ̀wọ́. Ah!
Jọmí. Jọmí lójú. Jọmí.
Ah! Ó ti wá dà báyìí, bí tá a bá dé ti wá dà.
Jọmí. Mr. Ojo.
Sir.
Ìyàwó mi ò sí nílé ni.
Ah, inú ilé ni wọ́n wà, wọ́n jáde látàárọ̀ o, wọ́n jáde o.
Ẹ kí ló wá dé tí kò dáhùn? Jọmí lójú.
Ah, wọ́n ti ṣílẹ̀kùn bí sà, wọ́n ti ṣílẹ̀kùn sà. Ọ̀gá, wọ́n ti ṣílẹ̀kùn bí sà.
You move. Move inside. Move. Come on. Don't play funny, okay? Move.
Hey, ọ̀sẹ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí Ọlọ́run, tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí Ọlọ́run. Irú àdánwò wo leléyìí o? Tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí Ọlọ́run, àdánwò ló bá mi, kí sọ̀gá nìkan ló bá. Kí lọ̀gá lè ṣe ná? Tọrọ wọn fi lè jẹ máa ń kọ́ mọ́mú gàrí. Ọwọ́ bọ̀dá Saheed ni mo ti rí kinní kan nílùú wa o nígbà tó mú gbó. Ohun tó ń rè lọ́wọ́ ọ̀gá yìí.
Kí làkàndé ń ṣe níbí?
FC, I can explain. Mo lè ṣàlàyé.
Sorry, excuse me. Ta ni ẹni tó wà lẹ́lẹ̀?
Ọ́fíìsà, ẹni tó bá ń bá wa ṣe jẹnẹrétọ̀ ni. Kí ló ṣẹlẹ̀ tó fi ń sùn sí pálọ̀ mi? Ó tẹ̀ jì. Jí jí náà.
Please.
Ah!
He's dead.
Eh? Eh?
I see. Ah, ó ti yé mi báyìí.
No, it's not what you're thinking.
Ah, no, ó ti yé mi, ó ti yé mi dáadáa. Ìwọ pààyàn sílé. Ọkọ ẹ pààyàn sóòtẹ́ẹ̀lì. So, bẹ́ẹ̀ ṣe ń ṣe rèé àbí?
Eh?
Ó ti yé mi. Ṣé o rí gbogbo explanation tó ní tó fẹ́ fún mi yẹn? Tó bá ti dé station wa, wà ló máa fún wa ní gbogbo ẹ̀. Okay?
Ah!
Now move. Move! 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 So bẹ́ẹ̀ ṣe ń ṣe rèé àbí? Kò sí wàhálà. Ọwọ́ pálábá yẹn ṣe báyìí.
Madam, o ní láti sunkún o. Jẹ́wọ́ fún èmi láàrin mi àti ẹ̀. Ó ti yẹ. Ràn wá lọ́wọ́ káwa náà ràn ẹ́ lọ́wọ́. Àwọn èèyàn tí ìwà àtọkọ yẹn pa, kí lẹ máa fi wọ́n ṣe?
Officer, ẹ ṣàánú mi, èmi kò ní mo pa mi ìpààyàn rí láyé mi.
Ẹ́.
Mi ò lè pààyàn, mi ìpààyàn rí láyé mi tí mo ti dá yìí péré ni mo ṣe.
Bẹ́ẹ̀ sọ. Bẹ́ẹ̀ sọ. Ọkọ ẹ sọ pàgbèrè ló ń ṣe. Ìwọ náà sọ pàgbèrè ló ṣe. Ọkọ ẹ pa èèyàn sí hòtẹ́ẹ̀lì.
Ti dá.
Ìwọ pààyàn sílé.
Ah!
So sex òun lẹ máa fi ń tan àwọn èèyàn kẹ́ tó pa wọ́n àbí?
Ah! Ẹ wo, mi ìpààyàn rí, àtàwọn ti bí mi, mi ìdẹ́kìkì parí ẹjọ́. Àgbèrè ní ẹ ṣàánú mi, ọ́fíìsà ìbò mi láṣìírí ẹjọ́. Yé! Tèmi bá mi, ẹ ṣàánú mi.
Ìwọ kọ́ ló pààyàn.
Èmi kọ́, èmi kọ́, ẹjọ́.
Ọlọ́pàá ọkọ mi, ọlọ́pàá mi lọ́kọ. Kí ẹ máa wo mo mọ wúmọ̀ yìí dáadáa o. Ọkọ mi ló máa ń bá wọn tún jẹnẹrétọ̀ ṣe. Kẹ̀sì mọ owó ọ̀gá ọlọ́pàá. Ọkọ mi èé ṣalágbèrè o. Ọtí yìí náà làgbà kó tọ́ ní. Ọ̀gá ọlọ́pàá, ṣe rí láti ìgbà tèmi àtọkọ mi ti fẹ́ra wa, ọkọ mi ò sùn tarí. Bó ṣe wá sí pé ó lọ ṣàgbákò obìnrin olórí ibú yìí ni ò yé mi o. Ọ̀gá ọlọ́pàá, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ìyá yìí ó jẹ mí gbé. Ẹ dákun, ẹ má jọ fọwọ́ lágbà lójú, ẹ bá ro tán ọmọ tó fi lẹ̀, dákun.
Ẹ calm, madam, ẹ calm. Ó ti yé ìyà kankan ò ní jẹ nígbè torí pé ẹlẹ́ṣẹ̀ kankan ò ní lọ láì jìyà. A ṣe ń carry out investigation lọ́wọ́, ṣó ti yé ẹ ní sùúrù. In case tá a bá ní láti fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, máa kàn sí yín. Ṣé ti gbọ́? Má worry, Ọlọ́run á forí jìn kó àtìmọ́ra.
Mo gbọ́, ẹ ṣé wo. Bàbá Sùpọ̀, bàbá Sùpọ̀, ọ̀rẹ́ mi, ẹ mọ̀ rí mi ni.
Ìyá Ṣùpọ̀, jónu pẹ̀lẹ́, ṣé béèyàn ṣe ń kú náà nìyẹn? Torí àná èmi ṣèlú bàbá Ṣùpọ̀ tó kọjá níwájú ṣọ́ọ̀bù mi tọ́tù ẹ̀ tún kí mi, àfi bí mo ṣe wá gbọ́ pé bàbá Ṣùpọ̀ kú. Àmọ́ ọ̀rẹ́ mi dúró náà, ṣé kò kí ń ṣe pé òun fi ara pamọ́ fún bàbá Ṣùpọ̀? Bóyá bíi kí bàbá Ṣùpọ̀ ní ìyá Ṣùpọ̀ ó yá kó wá máa sá fún un.
Ọ̀rẹ́ mi, èmi ń farapamọ́ fún bàbá Sùpọ̀. Ní èmi, àbẹ́mi ni mo máa ń lé bàbá Sùpọ̀ káàkiri. Àbí bàbá Sùpọ̀ ni máa ń sá fún mi nínú ilé. Sórí bó wá ṣe ṣàgbákò obìnrin olórí ibú yìí ni ò yé mi o. Ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé mi. Sórí nǹkan tí bàbá Sùpọ̀ sì ṣe yìí kò ní í sùn re. Níbikíbi tó bá wù kó wà ní ìsìn, kò ní í yẹ. Bàbá Sùpọ̀, àfìgbà tó ṣe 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 tó wá gbà bí ó gbà wá lọ, ẹlẹ́dàá mi, bàbá Sùpọ̀ sọ mí lọ́pọ̀ ọ̀sán gangan.
Àbí báwo ló ṣe máa wá jẹ́ kéèyàn wá gun orí èèyàn, kéèyàn bọ́lẹ̀, kó dẹ̀ wá la ikú lọ?
Ó sú mi o, ó sú mi ọ̀rẹ́ mi.
Náà á dúró táwọn ọmọ ọ̀rẹ́ mi, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ga o. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bàbá Sùpọ̀, kò ní dà fún ọ bí ó bá wù.
Ṣé rí report tá a rí lórí ikú lady yẹn, ó indicate pé bóyá ó forí gbá nǹkan kan or something, cause ó ní internal bleeding, cause result yẹn bí ẹni pé ó wà under stress la rí ń bẹ̀. Ṣé wá rí body kejì yẹn, ó dà bó ti lo àwọn oògùn kan tó pé ó wà powerful sí system ẹ̀, bí àwọn oògùn fún bí enhancement àbí nǹkan kan, oògùn tó lágbára ju system ẹ̀ lọ ṣá la rí pé ó lò níbi ibẹ̀ yẹn. So similar tó lò yẹn, òun ló fa complication tó lead sí ikú títí body kejì yẹn.
Okay.
Yes, sir.
So the first one yẹn bí enhancement fún bí sexual drive láti stimulate.
Yes, òun ni body kejì yẹn. Yes.
Okay. Good job. Well done. Okay.
Yes, sir.
Well done.
Yeah.
So you can go now.
All right, thank you.
Yeah.
Yes, sir. Madam, mo lérò pé you are aware pé ẹ̀yin méjèèjì máa fojú ba ilé ẹjọ́ lẹ́nu. Àmọ́ ọkọ yín ní sísìn pé òun fẹ́ rí yín kó ń bá yín sọ̀rọ̀ kó tó move. You can have your seat. Ẹ sọ̀rọ̀ náà. Ah, kí ni ìtumọ̀ gbélé?
Hey, hey. Actually, mi ò ní much láti sọ. Mo kò fẹ́ kó mọ̀ pé I love you. And I'm sorry. Mo wà very sorry fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
I'm sorry. I'm so sorry. I love you. I love you so much. I'm sorry.
Lórí irọ́, lórí wọn, lórí irọ́ ni, lórí irọ́ ni gbogbo ẹ̀.
Sorry.
I love you, lórí irọ́ ni. I miss you, lórí irọ́ ni. Ẹ mọ gbogbo ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn méjèèjì ń wúwa bàjẹ́. Ẹ̀ ń pààyàn. Àìmọye irú yín báyìí láwùjọ, àìmọye irú ẹ̀ báyìí láwùjọ. Ṣé wàá rí o? Díẹ̀díẹ̀ òun la máa máa yọ kàńdá yín kúrò nínú ìrẹsì nínú báyìí. Officer!
Yes, sir.
Take them away.
All right, get up, get up, get up.
Come on, stand. Ìgbà tẹ̀ ń wúwà bàjẹ́, ló ń ṣàgbèrè, iná ló ń ṣàgbèrè. Fóònù làwọn táwa bíbá yẹn àbí àmọ́ṣẹ́ wa níṣẹ́. Máa máa fi nǹkan tí ó ṣe kí ni máa máa fi tán àwọn èèyàn láwùjọ. Má wọrí, gbádùn ara yín.